O2 rédíò ó ti àti pé O2 TV FM, ẹ ṣáà máa má sùn, ẹ ká jayé lọ O2 FM.
Queen Rashida Alimanara, Alimanara, ahlan wa sahlan. Alimanara, ọmọ bàbá wa Idris Abdulaziz Àṣẹ Anki Ajazẹ́jà Alimanara, Manara Foundation. Ẹ̀hẹ́n, Allahu Akbar, liman hada. Trico Construction Company, wọ́n ti fún wa ní owó ₦1 million. Trico Construction Company sí builder Nasir tó wá aṣojú fún cheque ₦1 million, wọ́n ti mú wá o. Trico, ọwọ́ àlefa Ridwan ló wà o. Ọwọ́ finance chairman ló wà. Alimanara, fàálà wasala wa marhaba. Alimanara, ọmọ bàbá wa ní sọ́wọ́ tó kàdíríyà ni. Alimanara, ọmọ bàbá wa àfa wa Sheikh Idris Abdulaziz. Gbogbo jọ̀mọ́ ẹ̀ bá ṣe bísí àkọ́ àlọ́ fún bàbá wa. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Attahiyatu lillah, azakiyatu lillah. Ajé Alimanara. Ẹ jọ nísìnyí abẹ́kọ̀jú agbo yìí clear. Téèyàn bá ti níṣẹ́ ṣe bíbá ìgbókò lójú agbo yìí. Ẹ jọ, ẹ bá wa sún mẹ́yìn téèyàn bá níṣẹ́ ṣe. Gbogbo ẹ̀yin president pátálákì, akí NTA, akí gbogbo media, Bond FM tó wà bí Radio Lagos, gbogbo wọn ni. Ẹ bá má account number ìsọ́bà, account number ìsọ́bà sọ̀kọ̀ àdìríyà, account number ìsọ́bà dà, ẹ bá wa mú, ẹ bá wa mú account number. Ẹ̀hẹ́n. Láti Ẹ̀pẹ́ lẹ́nu Dr. Shitu, wọ́n ní tí wọ́n ń jẹ́ ọkọ màmá alájà Àgbàlájọ bí, torí ọba Àgbàlájọ bí ọmọ Ẹ̀pẹ́ ni. Wọ́n ní láti Ẹ̀pẹ́ 50,000 wọ́n máa kún màmá Àgbàlájọ bí. Account number rẹ̀ wọ́n ti fún mọ́mì, wọ́n ti fún wọn, wọ́n ti fún wọn. So àwọn tó fẹ́ bá wọn dá sí, ẹ jọ̀ọ́, ó yá, ẹ tú bọ́ọ̀sì, ẹ yọ owó jáde. Ah, màmá wa ń dá sí gbogbo ẹ̀. Màmá alájà Òdùfúà, wọ́n tún ti bá wọn dá sí. Alájà wa Àmìnà, ọmọ ọmọ Àgbàlájọ bí, UBA ní báńkì.
Àmàkù àṣeyẹ.
Alhamdulilayi.
Ó dà pé 48 Maulid Nabi.
Masha Allah.
40 ọdún tó ti ṣe Maulid Nabi bọ̀.
Lágbára Ọlọ́run.
Ìjọ Alisọ́bàtù Kàdíríyà yẹn.
Alisọ́bàtù Kadiriya Ali-Islamiyya worldwide.
Kí lè sọ pa
Lábẹ́ Fadilatu Sheikh Muhyiddin Adéwálé Abdulyekin Mustapha Sultan Bello of Nigeria.
Ẹbí Allah ta'ala àmín.
Nísìnyí ó kọ màmá wa alájà Fadila Sanusi, màmá lọ́ọ̀yà, àwọn náà ló tún wà nísìnyí tí wọ́n máa gbà wọ́ọ̀dù.
Ìjọ yẹn.
Màmá alájà Fadila Sanusi, ẹ jẹ́ kó máa bọ̀.
Kí lè sọ pa wọn?
Ah, ìjọ Albarika ni.
Ẹ kí màmá lọ́ọ̀yà máa bọ̀.
Àti wọ́n ní àti òjò tí ń pa kinní kan bọ̀.
Ọjọ́ pẹ́.
Ọjọ́ tó ti pẹ́. Àwa náà ti wà nínú ìjọ yìí over 30 years láti wà mẹ́ta tí ń ṣe lábẹ́ bàbá wa Fadilatu Sheikh Abdulyekin Mustapha. Kọ́lọ́ ń jọ kó bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀, kó bá wa ṣe fún wọn nígbà tí wọ́n wà. Ọmọ wọn ló wá take over, ìyẹn ni Sheikh wa Muyideen Sultan Bello. Ah, inú mi dùn gan o wípé ojú mi mo tún wà, Ọlọ́run kà mí yẹ mọ́ àwọn tí wọ́n máa wà lọ́jọ́ èní tájọ tún máa ṣe 48, torí pé àìmọye òjò tó ti rọ̀, tó ti rọ̀, tó ti rọ̀, tílẹ̀ ti fi mú. Adúpẹ́ fọlọ́run. Ìjọ wa yìí, ó jẹ́ ìjọ kan tó jẹ́ gbòógì. Ah, in fact, mi ní parọ́ o, Kàdúríyà á pọ̀ gan-an.
Ti Sheikh Abdul Qadiri Qaddasallahu sirrahu Keilani wa Jailani.
Ah, inú mi dùn, ẹ̀yin náà gbọ́.
A gbọ́ pé gẹ́gẹ́ ní ọjọ́ tí ẹ ṣe Ramadan lecture, Sheikh wọ́n sọ̀rọ̀ lánàá pa yín.
Masha Allah. Masha Allah.
Wọ́n lè fara gbolẹ̀ fún bàbá wọn gan lórí ìjọ yìí.
Masha Allah.
Gbogbo gbà yẹn, gbogbo gbìyànjú yìí, Gbogbo ìfaragbolẹ̀ ṣé ti rí ọjọ́ ọ̀la pé àkíní ó máa dání àbí ẹ̀kan faragbolẹ̀ fọlọ́run?
Ṣé ti rí ẹ ṣe mọ̀ pé àwọn ẹni Ọlọ́run kan wà tá a kì í mọyì wọn tó bá wà láyé, tó jẹ́ pé bígbà tí wọn bá sí mọ́, tó bá papòdà, ká tó máa wá mọ̀ pé ah, wọ́n dẹ̀ sọ nǹkan báyìí. Tẹ́ bá gbọ́ dáadáa nínú lecture tí Sheikh Muhyiddin sọ lọ́jọ́ náà, bàbá wọn Sheikh Abdul Yekin, àwọn ni wọ́n sọ mí ní ọmọ àlùbáríkà tí mo jẹ́ lẹ́nu. Bàbá náà rí i pé ẹ mọ̀ àwa kàn ń ṣe bọ́lọ̀ ń ṣe rán wa ń gbà yẹn, àmọ́ kó sì máa da tó yìí. Àmọ́ bàbá náà máa ń sọ fún wa pé n tó o bá ṣe, ó máa gbà lọ́la o. Àwa ò mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yìí, àmọ́ yìí pé ó da kéèyàn tún fara tó bá jẹ́ pé àmọ́ ń gbà yẹn ni, bóyá àbá tún ṣe jù báyẹn lọ. Àmọ́ ìwò ìta wá ṣe yìí náà, masha Allah, alhamdulilayi, amadan kathiran tayyiban mubaraka fi. Ọlọ́run òjò bàjẹ́, Ọlọ́run wá ń jẹ́ kó máa da sí lọ́dọọdún ni. Ọlọ́run ṣeun, torí pé bàbá yẹn náà máa ń sọ ńgbà yẹn pé ẹ máa ṣàṣàlátù fànàbì, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ máa tẹ̀síwájú sí i, ẹ má relent o, ẹ máa tẹ̀síwájú sí i, ẹ máa ṣàṣàlátù, ẹ máa ṣàṣàlátù, ẹ má dúró o. Tẹ́ ẹ bá ti ń ṣe é, tó bá yá, Ọlọ́run á gbé yín ga. Wọlé Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ṣe bẹ́ẹ̀, alhamdulilayi.
Tó fáwọn èèyàn tí wọ́n ń wo tó ń wo káàkiri àgbáńlá ayé, kí lẹ fẹ́ sọ fún wọn gẹ́gẹ́ bí mùsùlùmí, ní pàápàá lórí bí ìlú ṣe rí lásìkò yìí? Kí ni ìmọ̀ràn tí?
Ọlọ́run á jẹ́ kí ìlú wa da. Ó kún ṣe pé kò da, àwa èèyàn ọbẹ̀ náà ní ká tún ṣe, ká gbìyànjú ká tún lè tún ṣe. Ọlọ́run má dọ̀rọ̀ wa rú. Nǹkan tèmi lè sọ ni pé kọ́lọ́run jọ̀ọ́ kó má fara ní wa nílùú yìí àti nínú ilé wa, torí ta bá ń ṣàdúrà fún ìlú, ká máa ṣàdúrà fún ilé wa náà. Ọlọ́run má dàlú wa rú, kó má dànù ilé tiwa náà rú. Ẹ mo máa sọ fún gbogbo àwa mùsùlùmí tẹ̀ ń wò mí lórí ìkànnì Alóore TV, lórí Ojútólé tẹlifíṣàn, lórí Òwútú TV. Mo fẹ́ sọ fún wa pé ẹ jẹ́ ká tẹra mọ́ nǹkan tá a bá ń ṣe, tá a bá mọ̀ kó dáa. Gbogbo náà la mọ̀ nǹkan tó dáa àti tí ò dáa. A máa ń fẹ́ kán bá wa nídìí nǹkan tó dáa. Gbogbo wa la mọ̀ pé tá a bá ń ṣe nǹkan tí ò dáa, nífẹ̀ẹ́ kán bá wa ń bẹ̀. Àmọ́ èyí tá a bá ń ṣe tó dáa yẹn, ẹ jẹ́ ká tẹra mọ́, ká máa ṣẹ̀sìn. Tẹ bá wò ó dáadáa, Alóore Ojútólé Òwútú, a rí pé àdúrà ló gbé ìlú wa yìí ró. Àdúrà pọ̀, àmọ́ kọ́ ló ń jọ kó má jẹ́ kádúrà ṣe tiwa sí. Ẹ jẹ́ kí gbogbo wa ká sún mọ́ Ọlọ́run.
Ìyá, ká tó máa lọ, obìnrin àti lílọ sí àsàlátù, oríṣiríṣi la máa ń gbọ́. Kí lẹ fẹ́ sọ sílẹ̀?
Ṣe rí, níwájú Ọlọ́run àti èèyàn, oníkálukú ló mọ nǹkan tó ń bá lọ sí àsàlátù, oníkálukú ló mọ ohun tó lọ ń ṣe ń bẹ̀. Àmọ́ nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé gbogbo wa, ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì, wọ́n á fi àsàlátù parọ́.
Bàbá wa, bí wọ́n ṣe ń bọ̀, wọ́n wá fi owó tó kù sí, wọ́n fi sínú envelope.
Páwọn lo àsàlátù, Gbogbo wa jọ, gbogbo àwa obìnrin, ká má jẹ́ ká máa fi Islam kọ́ máa fi bú wa, kọ́ máa fi Islam sọ pé ìbá àwọn mùsùlùmí nìyẹn. Mo ti sọ́lẹ̀ kan, mo ní kò sẹ́ni tí ò mọ nǹkan tó dáa. Àmọ́ gbogbo nǹkan tá a bá ń ṣe tó dáa, ẹ jẹ́ ká tẹra mọ́. Ẹ má jẹ́ ká máa fàṣàlátù parọ́, torí gbogbo ẹni tó bá ti ṣàṣàlátù fànàbí láyé, Ọlọ́run kan ní iná ńlá àwọn mọ̀lá ìkàtà wíyúzọ̀ lúnà alànàbí yìí. Ó lóun Ọlọ́run gan ṣàṣàlátù fànàbí, kí ló tún wá kù? Tó Ọlọ́run ló pa wá láṣẹ pé ká máa ṣàṣàlátù. Àmọ́ èyí tí ò bá dá mẹ́, ẹ jẹ́ ká tiwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Èyí tá a bá ń ṣe tá a mọ̀ yí pé kò dáa, ẹ jẹ́ à stop.
Onísúfì lẹ́yìn, onísúfì ni ẹni tó wá bọ́ta tó ní Rùkọ́yà tó ṣe súfì kú, iná ló máa wọ̀. Kí lẹ́sọ̀ bẹ́ẹ̀ nìyẹn?
Ah, ṣe rí, Ọlọ́run bá tẹ̀rí yẹn kò ṣeé gbèjà o. Ọlọ́run ò ṣeé gbèjà. Ẹ bá má jẹ́ kémi sọ nǹkan kan tó ṣe kinní jù ń bẹ̀ yẹn.
Sálámù aleykum.
Wa aleykum salaam.
Àmàkù òde àkọ́ àṣẹ aláfa àlùbáríkà sí.
Ọdún là ń ṣe, ọdún mọ́lúdì.
Náà so kí ni ìmọ̀ràn fún gbogbo mùsùlùmí ayé?
Mi ò ní ọ̀rọ̀ púpọ̀ ju wípé gbogbo ibi tá a bá ti rí tó bá ti ń ṣe
Ẹ kí bàbá wa máa bọ̀.
Sallallahu alaihi wasallam, ká kún wọn lọ́wọ́, ká máa bá wọn ṣe. Oore tó pọ̀ wà.
Màmá Alájà Sídíkà Sàrùmí.
Àbájá Mọ̀lánà àfi ń róore ni.
Allahu Akbar.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Alájà
Gbogbo àwọn ìyá yìí.
Sálámù aleykum.
Pé
Ní àkọ́ àṣeyẹ. So mọ́lì nàbí tá à ń ṣe báyìí
We are telling them
Náà.
Ojú ò lẹ́yìn fi wò ó.
Kì í ṣe award ahèèyàn lórí títì.
Oríṣiríṣi ló ń lọ ta.
We are trying to recognize our enormous contribution to the growth of our mosque, to the growth of the Sawmatul for over 40 years.
Ó yàtọ̀ sí Torí ẹ̀ ní ẹ̀ ní rí nǹkan kan tó takò
If you go to our mosque, you see how solid the mosque is.
Oríṣiríṣi ló káàkiri ayé. Oríṣi ọ̀nà náà fi ba ń jẹ́ Mọ̀lídì náà bí jẹ́, ṣùgbọ́n láàyè tí wọ́n ń bì nílé Mọ̀lánà Ṣàbíẹ̀kẹ́, ẹ̀ ní rí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Màmá ta rí lórí ìjókòó yìí.
Gbogbo tẹ́ ẹ̀ máa rí ń bì tọ́lọ́ tànà Muhammad.
Ọlọ́run jẹ́
Sallallahu alaihi wasallam.
Ẹ jọ̀ọ́, bá dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni Khalifa Ibrahim Ọlárẹ̀wájú Babalámi kalẹ̀.
Lábẹ́ bẹ́ẹ̀ náà, akó àṣẹ ilé ọmọ wa tó lọ, ajá Rùkọ́yà ọmọ Gàwá, kọ́lọ́ba sàmúlò.
Gbogbo ẹ̀ ló ń parí oore bẹ́ẹ̀ fún Ẹ ṣe máa.
Sufi ni Sufi lèmi ti yà ní àlè dáadáa.
Wọ́n dúró jẹta.
Àwọn kan wá bọ́ sí àwọn bọ́ sórí social media, ẹ ó torí kó ṣe Sufi kú, iná ló máa wọ̀, iná ló máa ṣe eléyìí. Kí ni take lórí eléyìí sà?
Adúpẹ́ fọlọ́run.
Alhamdulilayi.
Báwo ni ẹgbẹ́ ṣe Sufi kú? Bẹ́ẹ̀ bá kú sínú Sufi, ó dúpẹ́ fọlọ́run ni. I only come with an example nínú ìkan nínú kọ̀sídà wa tá a máa ń kọ́ nínú Kọ̀dìríyà. Kọ̀dìríyà Tìjàní ẹ̀kọ́ náà ni wá. Because I focus on kẹ́lmọ́tò la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Sufi wá as an explanation to Islamic doctrine. It's an explanation to Islamic doctrine. Ẹjẹ́ Sufi nìyẹn. Kì í pé Sufi tó mú nǹkan mi tuntun wá. Ó sọ wá pé ká bínú mọ́ dáadáa o, ká ṣe dáadáa o. Kí kíni yẹn kó lè ṣe kí ni kó lè jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ wa. Mo rántí ibi tí Ṣéwà Abdulkadir Jilani lọ́sọ̀ sílọ̀ nínú àwọn Ṣéwù Sàmánì náà, àwọn tó wà nínú tọ̀ríkọ̀ Ṣéwù Abdulkadir ni.
Allahu Akbar. Bàbá ẹ̀ náà
Ó ń sọ fún wa pé ó ní àdìsọ́láta yá ìkìwá ni. Ó ní gbogbo ẹ̀yin ọmọ ìyá mi o, àdìsọ́láta, ẹ kí irun dáadáa. Wọ́n tún sọ ní kankan àníyàn o. Ó ní pàtàkì sọ́láta, ẹni tó bá fi lè gbénu jù sílẹ̀, fáàsì kún fájìr. Tó bá ní fáàsì kún fájìr, ẹni tó jẹ́ nǹkan kan, tó jẹ́ òpó, tó lè ṣe kankan ni. Lẹ́ kí ni Sufi kan fún wa yẹn? Ó ní ká máa kírun. If Sufi said we should pray, if Sufi said we should go against alcoholic, if Sufi said that we should go against adultery, if Sufi said we should go against all things that are not in Islam, why are you saying that if I die as a Sufi, I die as a Muslim? If I die as a Sufi, I die as a Muslim. So it is the place Muslim is going that we are going. So that is first thing.
Àgbàlájọbí ni o.
Sufi encourage knowledge.
100,000 ti wọnú àkáǹtì wa báyìí.
Sufis encourage knowledge. And that is, you see, one of the poems that is being shine. He said that we should, Sheikh Abdul said that I struggle, I strive to be at the level I am with knowledge.
Fún wa ní 50,000.
I strive and to be at this level with knowledge.
Táwọn fẹ́ fún ìsọ́ba lówó.
There's an event, historic event that happened. Wọ́n ní ní ìjọ kan, wọ́n ní èṣù ó di ìmọ́lẹ̀ báyìí.
100,000 naira.
Ó ṣe di ìmọ́lẹ̀.
Sọ́ọ̀nù wọn náà máa ṣe 50,000.
Ó wá bọ́ sọ Sheikh Abdulkadir Jilani Sheikh Abdulkadir lọ́hùn. Ìmọ́lẹ̀ yẹn kàn dé báyìí ni. Ó ní yá Abdulkadir, ó ní gbogbo Abdulkadir, haramtu laka kullal halal. Gbogbo ohun tó ń jẹ́ èèwọ̀, mo sọ di ẹ̀tọ́ fún ẹ.
We are going to 500,000.
Wà haramtu laka kullal halal. Gbogbo ohun tó bá jẹ́ ẹ̀tọ́, mo dẹ̀ sọ di èèwọ̀ fún ẹ. Abdulkadir wá ní, "Inza anni ya Shaitan, move away from me, ya Shaitan. This is not light. This is Shaitan."
Owó sì wọlé.
Ohun táwọn ò ṣe ní ẹ̀tọ́ fún ànábì kan, báwo ló ṣe fẹ́ ṣe lẹ́tọ̀ọ́ fún mi? Èṣù wá di èéfín.
Tukọ̀ tuntun wá.
Ó ní wa Abdulkadir, nǹkan tí mo ti sọ àwọn èèyàn nù torí ìmọ̀ tó ní ní ìrí ẹ̀ sọnù.
Lẹ́ẹ̀kan sí i. 200,000.
Kí ni Sufi kọ́ wa yẹn? Ká máa ní ìmọ̀.
Wọ́n wá sọ fún mi ń sìn.
I'm not however yìí pé aláwọn èèyàn kan tí wọ́n ṣe ṣekúṣe o. Àwọn kan wà tí wọ́n ń ṣe ṣekúṣe pẹ̀lú Sufi wọn. They are now Sufi. Wọ́n ṣe Sufi déédéé.
So Rùkọ́yà tó ṣe Sufi tó fi kú,
I'm coming, I'm coming there. I'm coming there. Àwọn tí wọ́n ṣe Sufi, tí wọ́n ṣe dáadáa, tọ́lọ̀ ń gbà wọ́n lẹ́rú, ẹni dáadáa ni wọ́n.
Bàbá, ẹ múra sí o.
Àkọ́kọ́ náà fẹ́ sọ fún yín, ẹ̀dá kò ẹnu ẹ̀dá kò gbà kó pè èèyàn kan ní ó máa wọ náà. Tó bá yẹ pé yẹn ni, màá tún sọ kankan fún yín. Ẹ wo nínú sọ́ọ̀tù Yasin, bàbá ka Yasin, wọ́n ní wòlíì Ọlọ́run kan, ó máa ń ka Yasin ni.
Next year,
Nígbà tó ń ka Yasin, ó máa ń ka Yasin nínú Quran. Wọ́n ní jẹ́ tó máa kú báyìí, jẹ́ tó máa kú, ìní ìdáyàlá fi dàlálì mùbí, wọ́n níbẹ̀ ló kú sí.
Àwọn ìwà ni ẹgbẹ́ ohun tó sọ gbẹ̀yìn ìní ìdá làfi dọ̀là ní òbí nígbà náà ńkọ́ èmi ti dẹni àánú wọn náà àṣẹ Ọlọ́run ò gbálẹ̀ yìí wọ́n wá lálàá lóru. Èèyàn kan wá lálàá, ó wá rí nínú ọgbà àlùjọ náà. Ó wá ní kí ló dé? Ó ní ìgbà tí wọ́n sin òun, bí mọ̀lẹ́kà ṣe dé báyìí pé ta lọ́lọ́run, ó lóun ní ìní àmọ́ tó gbọ́dọ̀ bí kún fasùnmọ́ òun. Àyà tó tẹ̀lé tó kakú yẹn ló wá ń kà. Ó ní ìní àmọ́ tó gbọ́dọ̀ bí kún fasùnmọ́, èmi nígbàgbọ́ sọ́lọ́run gba yín, ẹ tẹ́tí kẹ gbọ́ mẹ́yìn mọ̀lẹ́kà. Àwọn mọ̀lẹ́kà ní kíílà wọ́n wá sọ pé olùkúni lè já nẹ́ta máa wọ àlìjọ náà lọ bímọ gàfà àlérò bí pé Ọlọ́run bá ti forí jì òun o, wàjà àlà ní mílíọ̀nù mùkìrámì. So a ṣe sọ pé torí pé ẹni tó kú tó sọ nǹkan tí ò da tẹ́lẹ̀ pé ó sọ tí ò da kú Kùránì kò sí ṣe ti pé ọmọ iná ni.
Àkútè land.
Alájà wa Rukọ́yà, Allahu yarhamuha, Allahu Allahu yab'atha fi ahsani suwari.
ọ̀rọ̀ wọn dẹ̀ máa da
Kọ́lọ́n wọlá gbogbo àwọn tó ṣe dáadáa fún kọ́lọ́n bá fi
ọlá wọn máa lọ síwájú sí ni.
A jẹ́ gbọ́ pé alájà tó gbọ́dọ̀ tó jáde lẹ́nu wọn àwọn tó wà ń bẹ̀ wọ́n jẹ́rìí sí pé wọ́n sọ gbọ́dọ̀ yẹn kẹ́mi tó bọ́.
La ilaha illallah tó jẹ́ ákhir kalami fil hayat, tó jẹ́ ọ̀rọ̀ tó sọ gbẹ̀yìn pé dákàrà àlìjáná tó jẹ́ síbẹ̀ ni kọ́lọ́n kó bá ṣe ní sọ̀mọ́ra àlìjọ́nà. Ẹnu èèyàn kan gbà tó sọ pé èèyàn kan kú sínú súfì kó máa torí ẹ̀wọ̀ náà láàlàlàlà. Kọ́lọ́n bá foríjì àwọn tó sọ lámúyá rẹ̀ fún they don't know.
Orúkọ yín sà?
Wọn mọ̀ ká ní wọ́n mọ̀ ní.
Màmá wa Alhaja Rọ́dọ̀t Balógun ló kàn.
Dr. Maruf Din Mo jẹ́ ìkan nínú Sọ́bàtìlì Kọ̀dìríyà.
Màmá wa Alhaja Rọ́dọ̀t Balógun kọ́ máa bọ̀. Màmá Alhaja Rọ́dọ̀t Balógun àwọn ló.